Why not?
Ìgboro ayé ni mo fẹ́ rí bàbá. Ah! Àlàyé fẹ́ fọ́ mi lójú ni.
Well, yeah, I buy, who I dey find?
Ìtumọ̀ gbogbo yẹn, ọ̀gá ẹ̀ lèmi fẹ́ rí. Kí ló ṣẹlẹ̀ gangan?
I wan carry COVID-19 to enter for me and my oga.
Ọ̀dà ìpè kan ṣe é lọ́pọlọ àbí? Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ọ̀sán ọmọ ẹgbẹ́ mi ń kó kòrónà ni. Àlàyé, jẹ́ kí n rí àlàyé jọ.
Wallahi tallahi, I dey craze.
Adamu, Adamu, kí ló ṣẹlẹ̀ wá síta ni?
Na this Ìgboro I dey for junction.
Ìgboro. Ee bàbá Tíráìlè, Tíráìlè, àlàyé, mo ti gbóhùn yìí. Ilé fún bàbá kò gbọdọ̀ ga jorí lọ, ó pọ̀ lẹ́bi yẹpẹ̀ ìbílẹ̀. Bàbá àlàyé, kò ní bàjẹ́ fún yín bàbá. Ẹnu gbẹ́gàn omi ní parọ́ fún yín, ìgboro rẹ́rìn rárá. Ìgboro wọn lè ṣí géètì fún ẹ. Àlàyé, agbọ́ bó ṣe ń lọ, gbogbo ẹ̀ la gbọ́ àlàyé. Kòrónà lè má wà, kò lè mẹ́yìn. Bàbá, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ṣẹ́rí kòrónà tẹ̀ ń gbọ́ yẹn àbá. Ògógóró pa àwọn àpò ògógóró wẹ̀ ni bàbá.
Ìgboro, sórí ògógóró tó sọ pé ó fi ń fọwọ́ yẹn kò ń ṣoògùn corona o. Kò tí ì sí vaccine fún corona. The best thing tá a lè ṣe láti avoid corona ni pé kólúkálùkù gbé lé ẹ̀.
Bàbá, ká dúró lé, ká dúró lé, owó ti kú wa so bàbá.
Tó bá wá pọn dandan fún ẹ láti jáde, make sure pé ò ń bo imú ẹ, ó dẹ̀ ń lo hand gloves ẹ.
Bàbá, kòrónà ò lè má wà. Ṣẹlẹ̀ àwọn tí kòrónà mú, àwọn ọ̀ka èèyàn, àwọn olówó tó wà lókè yẹn pátá ni kòrónà mú, kò lè má wà. Bàbá, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ corona ò mú yàn, àwọn ọ̀kà kan ní corona mú. Corona kò sẹ́ni tí ò lè mú o, kò sí ẹni tí ò lè mú, má tanra ẹ̀.
Ọmọ yẹn ṣe wà nù lé, ebi ń pa wá, ebi ń pa wá. Gbogbo adé láti gbọ́ pé ìjọba ṣe kí ni, ìjọba ní kí gbogbo wa bọ́ sí gbòòrò, pé ó ti lọ nìyẹn, pé kò ní sí nǹkan kan tó máa ṣe wá. Ẹ bàbá tó àìlè ẹnu gbẹ ni mo ní kí n wá ní à tẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá mú bàbá.
Ẹ má sì jọba gbọ́, ìjọba ò tú yín lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ìjọba sọ wípé láti 4th of May, gbogbo àwọn businesses tó bá yẹ kó open, wọ́n máa fún wọn láyè láti jẹ́ kí wọ́n open. Kò ń ṣe kí gbogbo èèyàn fọ́n káàkiri, àti pé kò ń ṣe pé kí gbogbo èèyàn máa bẹ̀rẹ̀ sí ní wá àwọn èèyàn lọ sílé. Social distancing ó sì wà ń bẹ̀.
Yóò bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ ó dá, mo ti gbọ́, màmá padà lọ sílé.
Mo ti gbọ́ ẹ gbòòrò. Sórí gbogbo ohun tó bá fẹ́ bá mi sọ, pè mí lórí fóònù.
Bàbá yín sọ lórí fóònù, kò sí ìyọnu. Àwọn bàbá ẹ̀ tẹ̀ bá mú ó bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ kí tiẹ̀ ṣe kí ni kí fi padà sí àbẹ̀tẹ̀ ó yẹ yí.
Adamu, give him this 1,000.
Me, I collect money for Ìgboro. Wallahi tallahi, I die.